Kilarigbo TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Wọ́n láwọn wo làwọn ará Èkó yín? Ẹ jọ̀ọ́ mà. Wọ́n lẹ́yìn ẹ̀yin wo làwọn ará Èkó yín náà? Tá a bá ń sọ ẹ láwọn ará Èkó, mo ní àwa o. Ẹ bàbá mi ní ẹni tó náwó òun ló lówó. Ẹni tó kówó sí báńkì tó ń ṣírò ẹ̀ kò kí ń ṣolówó. So ẹ wo Alájẹ. Ọmọ kékeré.
Orí sọlẹ̀, ẹ̀gbá ṣe nǹkan ẹ̀rí bí.
Ṣe rí àwọn ìyàwó wa ní ilé wa, ní ìlú wa, ìyàwó tó wá bímọ fún wa, tó dàgbà sí wa lọ́wọ́, ìyá ni. Ìyá ni, ọmọ wa dẹ̀ ni. I always said that tí wọ́n bá ti wà lé wa, lẹ́yìn ọdún 10 years nínú ilé tí ò jáde, ẹlòmíì àsáré wọlé, àsáré jáde, ó sì dìyà. Àti ẹ̀yìn ègbò ìyá kan wà, a máa kúlẹ̀ fún onírárá màmí ẹ̀yìn ọkọ ẹni ọkọ mi ní ẹ̀mọ́ ní ẹ̀sìn ìyá ìyá ńlá ìyá ńlá kò tọ́lọ́ máa bú wa ní Excellency á bú wa.
Excellency, Excellency, Èso Àdè.
Bí ó ṣe bí kò sẹ́ńtì ò ní bọ̀ sábà ẹ yásù ṣàṣe kí ni wọ́n á ní kí ó dá ní 90%. Ṣé wá rí ìtókù? Ẹ jẹ́ ká wọ ìlú tó dáa. Ìyá sọ̀ṣà, ẹ ní dààmú, ẹ ní gbọ́mọdé, ẹ ní ṣàárẹ̀ kẹ́yìn ayé yín. Ẹni àdúrà ní ẹ̀dẹ̀ ń ṣe àdúrà. Ìyá sọ̀ṣà ní ẹ má pè mí before 10, mo ṣàdúrà lọ́wọ́. Ní agbára Ọlọ́run, àdúrà yẹn àgbà. Ẹ ní dààmú. Ẹgbẹ́ yìí tó dúró yìí, Ìyá Sọ́ṣà is 80% of it.
A big round of applause for Social General.
Tí irọ́ bá dé, tí nǹkan bá dé, kí wọ́n travel. Àwọn náà fi mí ní àyàbáyé. Èmi ni ìyá ní, èmi ni president níbi tá a ti ń bọ̀. Nígbà tí àbòsí dé, nínú àdúrà lẹ́sẹ̀ mo ṣe fẹ́ sọ̀rọ̀. Ogun yìí pọ̀. Màmá yìí wọ́n máa máa ké. Mo ní màmí tí bá careless ni wọ́n á máa ṣe pùsíù lẹ́nu. Bẹ́ẹ̀ ni àdúrà máa máa ké yìí, àmọ́ kí ló dé, kí ló ṣẹlẹ̀? Àbí mo ti ṣẹ̀ṣẹ̀ kan ní, àbí wọ́n ní kì í ṣe bẹ́ẹ̀, ìlara ni. Wọ́n ṣẹ́rí ìyá yìí. Yẹ ṣe jẹjẹjẹ, wọ́n ti parí gbogbo iṣẹ́. Mo ṣe ń ṣe pé à, ẹ jẹ́ ká ṣe sùúrù. Sùúrù ò ṣe é wo, sùúrù ò ṣe é wo. Bí ó ṣe jẹ́ ìyàwó wa, àti àpáwò kì í sọ̀rọ̀. President, kí ni ká tún ṣe náà? Wọ́n ní kò yé mi. Mo lọ́nà mo dẹ̀ ń sìn ẹ̀ náà, má jẹ́ kí n sì lè kún fún ẹ. Kí ni mo ṣe? Kí ni mo ṣe? Màmá ké. Ìgbé ṣíwọ́ ló ń ké. Adíkà ṣe nǹkan kò ṣàdúpẹ́ lẹ́nu. Mo bá gbogbo ẹgbẹ́ bàbá ní ìdúpẹ́ lẹ́nu. Mo bá yín dúpẹ́ o.
Bọ́lá ń tóbi lọ́ba.
Ṣùgbọ́n wọn ò lè rí wa gbèsè. Ọ̀rọ̀ rẹ̀ wípé wọ́n á gbógun, ṣùgbọ́n wọn ò lè borí wa. Wọ́n kóra wọn jọ lọ́nà kan sá. Wọ́n sá kàbàkàbà lọ́nà keje. Wọ́n kígbe mọ́ wa lọ́nà kan sá. Yèyé ajé, wọ́n gbọ̀n jìnnìjìnnì lọ́nà kan lé. Nítorí àní bàbá kan tí yóò bá bẹ̀rẹ̀, òun lábíyamọ tó tó gbani. Ọlọ́run bàbá lọ́la, àwa máa ń rí iṣẹ́ ọwọ́ rẹ̀. Ọlọ́run bàbá jíde, Ọlọ́run gbégbá jẹ́, àwa máa ń rọ́wọ́ ọlá rẹ̀. Ọlọ́run 1930. Lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n ń ṣèyanu. Yẹyẹ ajé, ìwọ táyé ròyìn mímí tọ́lọ́run kò jẹ́ kówó. Ó yẹ òjò fún bàbá, ó yẹ òjò fún bàbá, ó yẹ òjò fún bàbá, ó yẹ òjò, ó yẹ òjò fún bàbá. Thank you.
Mama di mama.
Mama di mama o, just stand tall.
Mama di mama. Just stand tall. Adúmáradán.
Just like, just like, just like, just like, just like.
Just
Bẹ́ẹ̀ ṣe ń yọ̀ yẹn, bẹ́ẹ̀ ṣe ń jó, bẹ́ẹ̀ ṣe ń rẹ̀rìn, ẹ̀ mà ní sunkún lẹ́yìn. Kí ẹ bànújẹ́ ọjọ́ kan kò ní wọlé tọ̀ yìí wá.
Àmín.
Ayé ò ní tepo sálà fún yín. Mo dúpẹ́ because without your decision, gbogbo yín mi ní jẹ́ ìyá ẹgbẹ́. Mo mọ̀ ọ́ lóore. Elédùmarè bá mi dúró tì yín. Ẹ jèrè, ẹ láyọ̀, ẹ ṣé gan. Ẹ ṣé gan ni.
Ẹ kú ìtọ́jú wa. Àmọ̀rè.
Ẹ ṣé gan ni. Ẹ kú ìtọ́jú wa. Àmọ̀rè.
Ẹ̀yin ó máa yọ̀, alálàyọ̀ ni ẹ wá bá wọn yọ̀. Aláyọ̀ ni wọ́n ẹ bá. Ẹ̀yin ó máa yọ̀, ẹ̀sìn láyọ̀ wá, ẹ wá bá wa yọ̀.
Ẹ àpótí ajé ní yín, ẹ wá ní tọrọ jẹ láyé o.
Ṣé wà?
Ọ̀pọ̀ ọmọ tẹ́ ẹ bí, gbogbo ló máa ní láárí.
Àmín.
Ẹ fẹ̀yìntì, ẹ jẹ oúnjẹ ọmọ.
Àmín Olúwa.
Ayé ò ní gbà lọ́wọ́ yín.
Àmín.
Nǹkan tó jẹ́ kánsà, àìsàn kéékèèké, ayé ò ní fi ṣe.
Àmín Olódùmarè.
Ẹ tó bá rí yín báyìí, ó máa máa rẹ́rìn ayọ̀ ni.
A máa fọ́.
Ẹ wá wò, ẹ wò, ẹ bá ń gbọ́ lọ tóbi lọ́nba.
Allahu Akbar.
Láti jẹ́ta kò síná, àpótí adé dìde iná.
Òun iná dé. Àwa sì rọ́mọ pupa tó dàbí Lárúbáwá, èmi sì rọ́mọ pupa tó dàbí. Olúrẹ̀mí ṣèyàn ọmọ, ayaba kì í sìn, ó ṣèyàn ọmọ ní Ìkòròdú, èyí rẹwà púpọ̀. Ó dàbí ọmọ Sáúdí, èmi sì rọ́mọ pupa tó dàbí. Òrèrè o, òrèrè jálẹ̀.
Wọ́n jẹ́ àpótí ajé lásán.
Wọ́n jẹ́ lásán o.
Wọ́n dẹ̀ ṣe honorary ajé gangan, ajé ògúngún nìkan ni wọ́n.
Kábíyèsí.
Àpótí ajé kọ́ ló yẹ kán fi ń jẹ, ó yẹ kán fi ń jẹ ìyálájé ìlú tẹ̀sí wá ni.
Ààfin Rẹ̀mílẹ́kún Bàkínsìn. Ẹgbẹ́ yìí, Gbọ́baníyì Ẹ̀gbá Diamond Sister, Ọlọ́run ló gbé kalẹ̀. Ẹgbẹ́ tí Ọlọ́run lọ́wọ́ sí ni, torí tí ò bá ṣe pé tọlọ́run ni, kò ní ṣeé ṣe, ṣùgbọ́n tọ́lọ́run fọwọ́ sí lẹ́gbẹ́ yìí, Ọlọ́run fọwọ́ sí, ó fẹsẹ̀ sí. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ibi tá a bá dé, a dúpẹ́ ibi tá a ti ń bọ̀, a dúpẹ́ ibi tá a bá dé. Ìmọ̀ràn mi fáwọn tó ń ṣẹgbẹ́ ni pé ọ̀pọ̀lọpọ̀ sùúrù àti pé ká dẹ̀ jẹ́ kí Ọlọ́run kó lọ́wọ́ sí gbogbo nǹkan. Bí kò bá ṣe pé Olúwa kọ́ ilé náà, gbogbo kọ́lékọ́lé kàn ń ṣe lásán ni o. Tí Olúwa bá lọ́wọ́ sí ẹgbẹ́, Ọlọ́run máa jẹ́ kó ṣeé ṣe. Kọ́lọ́run túbọ̀ wá jẹ́ ká ṣe níbi tó máa lérè. Gbogbo ń ta fẹ́ ṣe lórúkọ ẹgbẹ́ yìí, kọ́lọ́run jẹ́ àríṣe. Lẹ́ni a wá síbí láti wá kíyè ẹgbẹ́ wa, màmá wa Olóyè Kọ́ládé, Ìyáàfin Tóyìn Kọ́ládé. Wọ́n dẹ̀ tọ́jú wa, wọ́n náwó, wọ́n nára gbọ́ngbọ́n kan sí i. A dúpẹ́ lọ́wọ́ wọn, iléeṣẹ́ wọn ò ní jóná, ìdààmú fìtínà ò ní bá wọn. Ọ̀tẹ̀ tá a mọ̀ wọ́n yà á mọ̀ sí dáadáa. Aburú kan ò ní kọlù wọn, torí búburú kan kì yóò ṣubú lù wọ́n, bẹ́ẹ̀ ni àrùn karùn kì yóò súnmọ́ etí ilé wọn, torí pé wọ́n fìfẹ́ wọn sí ọ̀dọ̀ Ọlọ́run. A dúpẹ́ lọ́dọ̀ wọn o. Wọ́n á wá bá wa jìnnà, wọ́n á bá wa pẹ́ o. Inú wa máa máa fojoojúmọ́ dùn ni. A dẹ̀ máa máa gbọ́ bá níyì lọ́jọ́ ayé gbogbo ni, lọ́jọ́ ayé wa gbogbo ni.
Méjì lọ́jọ́ owó elépo, ẹ má fojú aláṣà, ẹ má fojú aláṣà. Ó yá, owó elépo, owó elépo, owó elépo, owó ìyá jẹ́ owó elépo, owó elépo. Thank you, ma. Ma wọ́n ní kẹ́ ná mi lówó elépo, owó elépo, kí gbogbo àwọn ọ̀rẹ́ yín ná mi lówó elépo, owó elépo, owó elépo, owó elépo, owó elépo, owó elépo kò ní lè tán. Àwọn olọ́nà méjì lọ́jọ́ owó elépo, wọ́n má fojú olójì ọmọ wa eva, wọ́n má fojú olójì ọmọ wa o. Ó yá, owó ẹ̀. Thank you, ma.
Olódùmarè bá mi wà pẹ̀lú yín mà.
Àmín.
Ẹ jókòó mà, wọ́n lè kó lẹ̀ ń tà. Lágbo Olódùmarè kò ní kó ẹ̀ ní rí bànújẹ́ lórí epo tẹ̀ ń tà, lórí ọmọ, lórí ará, ẹ̀ ní rí bànújẹ́, lórí iṣẹ́ yín, ẹ̀ ní rí bànújẹ́.
Ẹ adúmáradán lẹ jẹ́. Ohun tí àwọn yìí fi máa padà bàjẹ́ báyìí, ayé ò ní gbà sùn ní lọ́wọ́. Ẹ máa lọ rẹ máa bọ̀ re, ẹ ń jèrè ọmọ, ọkàn yín á balẹ̀, ẹ ní tọrọ jẹ láyé. Ẹ ṣé, mo dúpẹ́ o, mọ́ lórí. Ògúngúlù sọ ajé olókun, ajé tí mo ti rí, ajé olókun, ajé tó mo ti rí, ajé.
Ajé o. Ajé o.
Òyà sílé mi o.
Àṣẹ wà.
Ìrajé jẹun.
Àṣẹ, àṣẹ wà.
Ajé, ajé, ajé òkúrú sọ kò ní fi ilẹ̀ o.
Àṣẹ.
Ajé òkú àbọ̀kàn pé ẹ tí ìjòyè ajé àbí. Gbogbogbò ìyálàjẹ ògbó Ẹ̀gbá.
Ìyálájẹ gbọ́ba níyà títí jẹun.
Lágbára Ọlọ́run, gbogbo àwọn tẹ́ ẹ wà lọ́dọ̀ Ọlọ́run
Àṣẹ wà.
Lórí ẹbí,
Àwọn kan ń padà sábẹ́.
lórí ẹbí, lórí ara.
Wọ́n ń lọ padà. Ẹ gbà.
Lágbára Elédùmarè, ajé ò ní fi í lẹ̀ o.
Àṣẹ.
Ajé ò ní fi í lẹ̀ o. Ajé ò ní fi í lẹ̀ o. Ayé ò ní fi gbọ́ sálà fún yín.
Àmín Olúwa.
Orí yá kàkè o. Orí àwọn ọmọ yá kèké o. Ẹ jèrè o. Ẹ jọrọ̀ o. Ẹ láyọ̀. Ojú èrè alólùwọ̀ ní fi í lẹ̀. Lọ́la iná ti ná.
بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر.
Ẹ ṣeun. Amẹ́ríkà ni mo ń lọ. Amẹ́ríkà, Amẹ́ríkà ni mo ń lọ. Ẹ bá mi kí Trump o, my best friend gángan nìyẹn o.
Amẹ́ríkà.
Ẹ bá mi kí Trump o, my best friend nìyẹn o.
Amẹ́ríkà.
Amẹ́ríkánà.
Amẹ́ríkánà. Amẹ́ríkánà.
Ìbàdí àrùn.
Yeah. Ayagbọ́lá. Amẹ́ríkà. Ẹ ṣé mà.
Agbọ̀ Ọlọ́run, gbogbo ohun tẹ́ ẹ mú dọ̀hún tó ti wá da oríire fún yín, ẹ wá kéré oko délé. Ẹ ní sọmọ dànù, ara yín kò ní sọnù, inú yín á dùn, ẹ rògbòlù, ẹ ráyọ̀ lù, ayé òní tó sá àlà fún yín. Àsìkò tẹ́ wọnú ẹgbẹ́ yìí, gbogbo tẹ́ kó débẹ̀ kò ní sọnù. Mo fẹ́ kórè fún yín, kó bẹ̀ fún mi, gbogbo ẹgbẹ́ kó jèrè. Ẹ ṣé, mo dúpẹ́ máa. Ẹ bá mi kí àwọn ará òun, ẹ bá mi kí àwọn ọmọ ọba o.
Thank you, ma.
God continue to bless you. I wish you safe back to your destination.
Amen. Amen.
But Nigeria is good and better.
Ní orúkọ gbogbo response máa wà, àmọ́ kí àwọn ẹgbẹ́ máa sọ̀rọ̀, àmọ́ kí wọ́n tó sọ̀rọ̀, Yèyé Ajé speech is more of ire. I honestly I am touched. Mama is talking, has been talking spiritual. Ire, ire ni, it is more of ire than speech. Màmá, gbogbo ń tẹ́ ẹ sọ, ẹ̀dá yín á fi àṣẹ sí.
Olúwa.
Ajé á fàṣẹ sí. Àwọn tó nílẹ̀ á fàṣẹ sí. Bí ẹ dúró, bí ẹ wúre, ire rẹ kò ṣàìgbà o. Bí o bẹ̀rẹ̀, bí o wúre, ire rẹ kò ṣàìgbà o. Ajé àtótó àrèrè, ajé ló ń sọ̀rọ̀ ẹ̀dá kẹ́. Ilé ajé bí o dúró, bí o wúre, ire rẹ kò ṣàìgbà o. Bí o bẹ̀rẹ̀, bí o wúre, ire rẹ kò ṣàìgbà. Àtótó, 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 àtótó àrèrè, ajé ló ń sọ̀rọ̀ kẹ̀dákẹ́. Thank you, ma.
Ìyá mi ti jáde school. Ẹ bóyá ẹ béèrè lọ́wọ́ nǹkan tó bá fẹ́ ṣe, nǹkan tá a bá lè ṣe, à á ṣe. Nítorí pé ọmọ ni ìdùnnú ayé. Ẹ ti ń dàgbà, ẹ ti ń lọ sọ́sàn, ẹ ti ń lọ alẹ́. Àwọn ìgbà kan ń bọ̀ Bẹ́ẹ̀ ni lè ṣiṣẹ́ mọ̀. Ìgbà kan ń bọ̀ nítorí pé ilé ayé tá a wà, ilé ayé asán ni. Òmúlẹ̀ mọ́fò ni. Kò sẹ́ni tó mọ̀ gbà tí àsìkò máa tó. Kò dẹ̀ sẹ́ni tó mọ̀ pé àsìkò yá, Ọlọ́run nìkan ló mọ̀. A lówó a máa lọ láyè. A lówó a máa lọ. Ẹ má jowú ara yín o. Ẹ jọ̀ọ́. Ẹ wo ẹni báyìí ó lo diamond wá. Àwọn kan lo gold. Ẹ wo àti gold o, àti diamond o, àti China o, wọn ò máa ní sí wa mọ̀. Òmúlẹ̀ mọ́fò láyé o, ẹ má jẹ́ ká torí pé nǹkan tó máa ń tú ẹgbẹ́ ká ẹ mọ̀ ọ́, òun mi ṣe ẹgbẹ́ rí, mi ò dẹ̀ bá wọn ṣe. Nítorí pé ẹ̀dá tá a dá ọmọ ènìyàn ó yàtọ̀. Nítorí pé ìlara pọ̀ jù láàárín ọmọ ilẹ̀ Yorùbá. Ṣé òun nìkan ni? Ṣé òun nìkan? Wọ́n máa yín mú síra wọn. Ẹlòmíì á kọjá wọ́n á yín mú. Ẹlẹ́dàá rí ẹ o. Kò sẹ́ni tó lẹ́lẹ́dàá. Tí Ọlọ́run bá pa afẹ́fẹ́ ìṣẹ́jú kan, kò sẹ́ni tó máa wà láyé. Ẹlòmíì máa mu omi kọ́ńgọ́tà, ó máa mu kóòkì tó ti expire, kò máa sí nǹkan míì tó máa ṣe. Ẹlòmíì máa lo mu omi lásán patí, wọ́n ló ti kọ́ food poison, ó ti kú. Nítorí wípé ilé ayé Ọlọ́run nìkan ló ń ṣọ́ ẹ̀dá. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má lára ara yín. Nítorí pé ibi tẹ́gbẹ́ ń lọ, ẹ máa ilé tẹ́ máa nílẹ̀ gbà, ó máa dàbí ìlú ni. Tó máa ní, ó máa ní hòtẹ́ẹ̀lì nínú, ó máa ní resort nínú, ó máa ní ibi tí àwọn èèyàn ti ń kọ́ṣẹ́ nínú. Ṣùgbọ́n tá a bá ti fi nǹkan kékeré bàjẹ́, nítorí ẹgbẹ́ mo fẹ́ kó jẹ́ evergreen.
Inshallah.
Ẹ bá lọ gan, káwọn ọmọ yín náà tún wá bẹ̀rẹ̀. Ẹ má yẹ ká fi pé ẹ wo lace tó wọ̀ HOH ni, ṣé òun nìkan ló ń wọ fitness láàárín ẹgbẹ́ ni? Ní tó bá wọ̀ ń lọ Ọlọ́run rí o. Ọlọ́run ò wo fitness o. Ọlọ́run ò wo HKG o. Inú ẹ̀ lọ́lọ́run wò ó. Tọ́lọ́ bá dẹ̀ ti wọnú yín, òun làwọn ọmọ yín fi máa ṣe oríire. Tí ẹ máa yín tó bá ti ń ṣe bí, kọ́mọ ẹ̀ tó ṣe oríire máa pẹ́ o. Ṣùgbọ́n tẹ́ bá ti ń wo ẹni tó lówó láàárín ẹgbẹ́ gẹ̀gẹ̀gẹ̀, ẹ wá rí pé ẹ̀yin náà máa lówó. Ẹni tí ò tí ì lówó máa lówó. Adìyẹ, bọ́ọ̀lù ṣe máa ń pòwe yẹn náà.
Ẹdìyẹ tí òkú sì máa jàgbàdo, ẹ máa sọ pé kò lè dá.
Ó ì máa jàgbàdo. Ẹ jọ̀ọ́, ẹ wo, ẹ jẹ́ kí n sọ̀tàn kan fún yín. Ṣé ẹ máa rí kìnìún? Kìnìún ló ń jẹ. Ẹja inú omi, ẹja inú omi ló ń jẹ. Màálù gan jẹra ẹ̀. Crocodile, ara ẹ̀ ló ń jẹ. Èèyàn náà, ara wa là ń jẹ. Ayé ò ní jẹ wá. Ọ̀tá ò ní jẹ wá. Ẹlẹ́bọlóògùn ò ní jẹ wá. Tínú wa bá ti mọ́, àní rí bànújẹ́. A jẹ́ kí inú wa mọ́ síra wa. Ẹlòmíì close nínú ẹgbẹ́ tó bá bèrè ẹ̀ má sọ fún kẹta. A jẹ́ ká láṣìírí. Àṣírí ló dájú ẹwẹ́ ẹgbẹ́ ara lé ẹ̀. Wọ́n á ní kí n fún lọ́dọ̀ ta àwọn èrè máa ní. Kò tí ì lọ́dọ̀ ẹ̀ ní, á dẹ̀ máa ṣe pàpà sínú ẹgbẹ́. A máa kọ́yàn sókè, a máa kó gbára sókè. Ẹlẹ́dàá, ẹlẹ́dàá, ẹlẹ́dàá ẹni ẹ rí yín o. Ẹni tó máa fún yàn ní nǹkan dandan ó máa ní. Tẹ́ bá 100,000, ẹ fún yàn. Tẹ́ bá ní 50, wàláì kò sẹ́ni tó ń fún yàn lówó tó padà di atọrọ jẹ. Ẹ ká daṣọ bora wa. Elédùmarè, gbogbo nǹkan bẹ́ẹ̀ ló jẹ́ kí n wá wá síwájú yín. Ọlọ́run Olódùmarè á jẹ́ kí gbogbo yín jẹ́ èèyàn láyé. Ẹ má máa mú inú owó nígbà tó bá fi ṣe yín tàbí. Ẹ dẹ̀ mọ̀ pé nǹkan ṣe pọ̀ nínú ẹgbẹ́ inú ọdún yìí. Ẹlòmíì ṣe àwòfọ́mọ. Ẹlòmíì àwọn ọmọ ẹ̀ fẹ́ lọ lóyìnbó. Ó wá owó tó fi máa ra tíkẹ́ẹ̀tì. Ẹlòmíì ọjà ò gbé pọ́nlí. Ṣùgbọ́n tẹ́ bá ti ṣe dáadáa fúnra yín, inú yín á dùn dánlẹ́.
Inú yín alálùbáríkà. Ẹ má yẹ kí ṣẹ̀tánú ara wa. Kí ló mú ẹgbẹ́ tó lọ tó fi ṣẹ̀tánú? Kì í ṣe pé ẹgbẹ́ ẹ fẹ́ túká o, torí ẹ̀mí àwọn méjì ni o. Kẹ́mi ẹ̀ má bàa sọnù, òun lẹgbẹ́ yẹn fi túká. Nítorí àwọn kan wà ń bẹ́ẹ̀ ní ibi ni wọ́n. Ìlara dẹ̀ ní tòótọ́, wọ́n fẹ́ pa àwọn méjì yẹn. Kì í ṣe àwọn nìkan náà fẹ́ dánwò. Ṣùgbọ́n torí pé àwọn náà gbàdúrà, ìkan ní wọ́n tẹ̀ tó wá ṣe oore fún àgbàlagbà tó yẹ pé òun lọ́lọ́run fi dá ẹ̀mí yẹn sí. Ọlọ́run ò jẹ́ kí gbogbo yín wà nírú kan bí ẹgbẹ́ burúkú bẹ́ẹ̀ yẹn. Ẹgbẹ́ lè tẹ́ wá dá sílẹ̀, ẹgbẹ́ àlùbáríkà ni. Ẹ láyọ̀, ẹ lóyin, ìdùnnú, oríire, àlùbáríkà, ayọ̀, èmi finú ẹgbẹ́ yìí sílẹ̀. Inú mi dẹ̀ dùn, mo mọ̀ ọ́ lóore wípé ẹ wá, ẹ péjú. Mo tún gbàdúrà fún gbogbo àwọn tó wà nílùú òkèèrè tí ò sí níbí báyìí lónìí. Gbogbo àdúrà tá a ṣe lẹ́nu máa kàn fún wọn. Gbogbo ibikíbi tó bá wà, àwọn náà jèrè, wọn á láyọ̀. Àwọn kan ń bọ̀ tó wá jọ ẹgbẹ́ yìí nítorí ẹgbẹ́ yìí máa dáa. Tó bá ti rí ṣe rere yín, àwọn èèyàn ńláńlá ìlú Ẹ̀gbá máa join. Ẹ tún wá ní ẹgbẹ́ yìí ní Amẹ́ríkà, ẹ ní branch sí London, ẹ ní sí gbogbo ìlú òyìnbó. Torí pé kò sẹ́ni tó ní fẹ́ wọ ẹgbẹ́ yìí. Nígbà tẹ́ bá lẹ́gbẹ́, tí ẹ ń kọ́lé, tẹ́ ẹ ní private jet, ta ló ní fẹ́ wọ ẹgbẹ́? Ṣẹ́gbẹ́ wèrè ni kéèyàn wọ̀ ni.
A big round of applause for Yeye Aje Odua of the Source, Ambassador Dr. Princess Oluwatoyin Adefisola Kọ́ládé. Ìyáde òní mo rírì ọmọ rẹ̀, ìyá wa wà pẹ́. Ọmọ ṣẹ́mi ṣọmọ jẹjẹ, èmi èmi o. Ọmọ ṣẹ́mi ṣọmọ jẹjẹ, èmi èmi. Iṣu ọmọ bá jìnnà, kò má máa jó lẹ́nu o. Ayọ̀ ọmọ bá wọlé, kò má bí ọlọ́mọ o. Ọmọ ṣẹ́mi ṣọmọ jẹjẹ, èmi. Màmá wa wà pẹ́. Àyà Kọ́ládé, màmá wa wà pẹ́ o. Ọjọ́ mi òní mọ́, òní mọ́ rírì ọkọ rẹ̀, ìyá wa wà. Ẹ̀wẹ̀ gẹ́gẹ́ yáyá, orí àmì ìyàtọ̀. Àyà Kọ́ládé, ẹ̀wẹ̀ gẹ́gẹ́ yáyá, orí àmì ìyàtọ̀. Ayé rẹ̀ ò jẹ́ òbí. Wọ́n ní kẹ́ jókòó kẹ́ máa jẹun lọ. Èyí ajé ní kẹ́ máa jẹun. Ní gbogbo ìgbà, gbogbo ẹgbẹ́ á máa rí yín bá. Nínú ẹgbẹ́ Gbọ́baníyì Ẹ̀gbá Diamond Sisters Club, there will never be any calamity. There will never be any casualty. No deaths, no separation, no sickness. It shall be from strength to strength in the mighty name of Almighty Allah, in Jesus' mighty name. Alabada auzubillahi minash shaitani rajim. Bismillahir Rahmanir Rahim. اللهم ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا. ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به. واعف عنا واغفر لنا وارحمنا. أنت مولانا فانصرنا على القوم الكافرين. لا حول ولا قوة إلا بالله العلي العظيم.
Yèyé Afẹ́nifẹ́ni of Ẹ̀gbá Ọbáníyì Diamond Sisters. Mo tún jẹ́ kan nínú àwọn social. Èmi Alájà Dayọ̀ Gambo. Mo wish ẹgbẹ́ yìí ní ìlọsíwájú, ìfọkànbalẹ̀, ìfàyàbalẹ̀. Bí gbogbo wa ṣe ń dunnú lónìí, a máa dunnú jù báyìí lọ lágbo Ọlọ́run lórí wa, lórí ọmọ wa, kí kankan má ṣe wa. Àsìkò táwọn mọ̀ yẹ ẹgbẹ́ yìí, ìyálájé wa, Oòduà wa. Bó ṣe rí tí bá ṣe rí lẹ́ni tínú wa ń dùn, tó inú ẹ̀ náà dùn sí àwa náà. Kínú náà máa dùn kálẹ̀ ní lórúkọ Ọlọ́run. Pé kankan má ṣe, kó má ṣàwánú àsìkò tó kó wa jọ yìí. Ká máa lékún owó, àlàáfíà, ìfọkànbalẹ̀, ìfàyàbalẹ̀. Ẹ̀mí gígùn k'Ọlọ́run ṣe fún gbogbo wa ní agbára Ọlọ́run. Ọlá wàlá kọ́átá ìlà abilà azim. So mo wish gbogbo ẹgbẹ́ yìí ní ìlọsíwájú, ìdùnnú, ayọ̀ àtàlàáfíà, ìfọkànbalẹ̀. Tá bá tún wá kóra wa jọ báyìí, àlàáfíà, ìfọkànbalẹ̀ ká máa fi kóra wa jọ. Kí kankan má ṣe gbogbo alágbára Ọlọ́run. K'Ọlọ́run túbọ̀ dúró tì wá, kó wà pẹ̀lú wa lágbára Ọlọ́run. Kọ́kàn gbogbo wa kó balẹ̀, ká jèrè gbogbo ọmọ wa, ká jẹ wọn ọmọ pẹ́pẹ́pẹ́. Ọlá wàlá kọ́átá ìlà abilà azim. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Èmi Alájà Dayo Gambo, Afẹ́nifẹ́re of Gbọ́gbàníyì Diamond Sisters. Mo tún jẹ́ kan náà executive, mo jẹ́ kan náà social.
Lọ́dọ̀ Rasaki o, ọmọ onílé ajé mi Àkànní Rasa. Mo mọ wọn ara mi, mo yà bọ́ ọkọ yà lọ. Onílé ajé, mo mọ wọn ara mi, mo yà bọ́ ọkọ yà. Ayé ni wọ́n jẹ́ mi ò ní jìyà. Mo mọ wọn ara mi, mo yà bọ́ ọkọ yà lọ. Àkànní onílé ajé, mo mọ wọn ara mi, mo yà bọ́ ọkọ yà lọ. Àlẹ́ nílùú Èkó, mo mọ wọn ara mi, mo yà bọ́ ọkọ yà. Ayé ni wọ́n jẹ́ mi ò ní jìyà. Mo mọ wọn ara mi, mo yà bọ́ ọkọ yà lọ. Bàmí Àkànní, ṣe báyé ni wọ́n jẹ́ mi ò ní jìyà. Mo mọ ara mi, mo yà bọ́ ọkọ yà lọ. Ẹ ti jayé pẹ́ Àkànní o. Ẹ ti jayé pẹ́. Ẹlígánsà, ẹ ti jayé pẹ́ Àkànní. Ẹ ti jayé pẹ́. Bàbí má jayé jù báyìí lọ. Ẹ ti jayé pẹ́. Ta ló ń ṣàgídí ṣàgídí? Agídí ọ̀rọ̀ o. Ta ló ń ṣàgídí ṣàgídí? Agídí ọ̀rọ̀ o. Ẹ rọra nìtẹ̀ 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 màtẹ̀ màtẹ̀. Onílé ajé mi, Àkànní, onílé ajé mi. Ọkọ ìyá ti jẹ́ Rasaki mi o. Onílé ajé mi, onílé ajé mi. Gbogbo ọ̀rọ̀ ẹ máa ń sọ Rasaki onílé ajé. Ẹni bá òrò léwu o. Gbogbo ọ̀rọ̀ ẹ máa ń sọ Rasaki onílé ajé. Ẹ̀mí káńsà, ẹ̀mí káńsà kan ní o. Bí mo ṣe rọ̀ ẹ̀mí káńsà Rasaki Àkànní. Ọmọ onílé ajé mi Rasaki. Ọ̀pọ̀ ẹlẹ́jẹ̀ mọ̀yìn mọ́tò ní Fọláṣadé. Mọ̀yìn mọ́tò ní Fọláṣadé ní ayọ̀ bàbá mi. Fọláṣadé ayọ̀ bàbá mi. Fọláṣadé ayọ̀ bàbá mi. Mọ̀yìn mọ́tò o. Mọ̀yìn mọ́tò. Mọ̀yìn mọ́tò. Mọ̀yìn mọ́tò. Mọ̀yìn mọ́tò. Mọ̀yìn mọ́tò. Ayọ̀ kan ní àdìsá. Bàbá Àkànní Rasaki. Ẹ̀mí káńsà. Bàbá aṣíwájú ló ní kíyàwó. Ẹ̀mí káńsà mi. Olódòdè ló ní kíyàwó. Ẹ̀mí káńsà. Olódòdè ló ní kíyàwó. Ẹ̀mí káńsà. Aṣíwájú Àkànbí olórí oko bàbá òun ló ní kíyàwó. Àkànbí ló ní kíyàwó. Sanwó-Olú ní kíyàwó. Ẹ̀mí káńsà. Ọbáfẹ́mi Hamzat òun ló ní kíyàwó. Sẹ́nọ̀tọ̀ Olúrẹ̀mí Tinubu àyà aṣíwájú ló ní kíyàwó. Ọ̀dọ́lé bàbá Ìjẹ̀bú Adébútú ló ní kíwọ̀n.
Èmi Àlájà ni wọ́n ta Gàmbó. Mò ń kí ẹgbẹ́ yìí. Mo wúṣì Bọ́ba Níyì Ẹ̀gbá Diamond ní good luck, nítorí ìyá ẹni tó fi ṣe matron wa, Ìyá Alájẹ Ogbó Oòduà. Ah, inú mi dùn ibi tá a wá jókòó sí, tá a wá já sí i. Ah, ó jẹ́ kí inú mi dùn gan. Ìyá náà dé wá ó wá ṣe pírígìdì méje yàrá mẹ́fà fún wa, ó ná gbírígìdì owó fún wa, ó gbé gbírígìdì owó fún wa ń bí lẹ́nu. Ah, mo dúpẹ́, inú mi dùn o, inú mi dùn, inú mi wá dùn débi pé mo wà nù ọmọ ìkànnù àwọn ọmọ Bọ́ba Níyì Ẹ̀gbá Diamond Sister. A máa rí yín bá màmá, ojú òní tìyàn Ìyálájẹ Oòduà, òkè òkè àgbéga ńlá, inú yín á dùn kalẹ̀, àníwá yín tì o.
Ọmọ ẹgbẹ́ a máa lé sí ni o. Ẹ̀mí yín á gùn fún wa o. Kọ́kọ́ ò ní ṣe yín fún wa, kò ní ṣe àwọn ọmọ yín, kò ní ṣe iṣẹ́ yín, kò ní ṣọ̀nà yín o.
Nígbà mi báwo lè fọwọ́ lẹ́rán, Àkànbí, ìwọ Olúwa bá ṣe kò lè bàjẹ́. Àkànbí, wọ́n lè wọ́n lè bá o. Wọ́n lè wọ́n lè bá. Ó ti lọ mọ́ wọn lọ́wọ́, ó ti ṣe ẹ̀kọ́ náà. Wọ́n lè wọ́n lè bá. Àkànbí ó lọ mọ́ wọn lọ́wọ́, ìwọ ti ṣe ẹ̀kọ́ náà. Wọ́n lè wọ́n lè bá. Àkànbí ó lọ mọ́ wọn lọ́wọ́, aṣíwájú ó ti ṣe ẹ̀kọ́ náà. Wọ́n lè wọ́n lè bá. Ẹ wá jẹ́ ká ṣàdúrà, jagunjagun ló ń bọ̀. Aṣíwájú ogun Àkànbí ò gbọ́dọ̀ ṣẹ́yìn ogun. Jagunjagun ló ń bọ̀. Àkànbí Adé, general politician ni. Jagunjagun ló ń bọ̀. Jẹun sókè, ṣé wọn náà ṣó ti rí? Àkànbí, ṣé wọn náà ṣó ti rí? Olólùfẹ́, ṣé wọn náà ṣó ń gbọ́? Àkànbí, ṣé wọn náà ṣó ń gbọ́? Ọmọ lọ́dọ̀ rẹ̀. Ọmọ lọ́dọ̀ rẹ̀. Ìyàwó lọ́dẹ wọ́n, ṣé wọn náà ṣó ń gbọ́? Àkànbí, ṣó ti rí? Kíyàwó jẹ wá. Kíyàwó jẹ wá. Ìwọ pẹ̀lú Buhari. Ìwọ pẹ̀lú Buhari. Ọwọ́ yìí ló wà ilé. Wò wá dáadáa, Àkànbí, ṣé wọn náà ṣó ń gbọ́? Olódòdó. Olódòdó. Aláfẹ́nifẹ́re, ìwọ láfẹ́nifẹ́re. Aṣíwájú.
Níjó fún, níjó fún, níjó fún, mo mọ Dixon.
Orúkọ mi ni Alhaja Simiatu Adéjọkẹ́ Ṣìtù. Mo jẹ́ kan náà àwọn ọmọ ẹgbẹ́ Bọ́baniyì Ẹ̀gbá Diamond Sisters. Èmi ni Arígbábuwó of Bọ́baniyì. My wish for the club is for us to prosper, to be in peace, ká sì ṣe àṣeyọrí, ká má mọ ìbànújẹ́ bó ti ń wò kéré mọ́. Ọlọ́run kó wà pẹ̀lú gbogbo wa. Ìyálájé Oòduà, wọ́n ṣe gan-an ni o, wọ́n kó àlejò wa o. Àsìkò tí a mọ̀ wọ́n, àwọn náà mọ̀ sí dáadáa, àwa náà mọ̀ sí dáadáa. Ọlọ́run á jẹ́ kí wọ́n wá lò pẹ́pẹ́pẹ́. A ní wá wọn tí o, wọ́n dẹ̀ ní wá wa náà tì. Ààbò Ọlọ́run á máa dájú lórí wọn. Wọ́n ṣe gbà wá tọwọ́ tẹsẹ̀, gbogbo ohun tó ń fẹ́ Ọlọ́run á ṣe fún wọn. Àwa náà ò sì ní kábàámọ̀ páwa náà ṣe mọ̀ wọ́n lágbára Ọlọ́run. Ọlọ́run á jẹ́ ká mọra pẹ́pẹ́pẹ́. Ọlọ́run á sì dúró tì wá, à á ṣàṣeyege o.
Orúkọ mi Alhaja Chief Idiat Ọlásùnbọ̀àlì. Mo jẹ́ aṣíwájú ẹgbẹ́ Bọ́baníyì Ẹ̀gbá Diamond Sisters. Mo jẹ̀dẹ̀ social general. Inú mi dùn lẹ́nìí nítorí pé wá kí ẹgbẹ́ wa, Chief Mrs Tóyìn Kọ́ládé, àwọn la fi ṣe ẹgbẹ́ àwa fíìsì wọn kọ́lọ̀ járe wọn pẹ́. Ẹgbẹ́ wa ẹgbẹ́ aláyọ̀ ni, ẹgbẹ́ àlùbáríkà ni, ẹgbẹ́ ìdùnnú ni. Tó ẹ rí gbogbo ẹ̀ bó ṣe dùn, ìfẹ́ làwọn fi bára wa ṣe, inú gbogbo wa máa ń dùn síra wa ni, kò sí wàhálà. Níta torí ẹ̀ẹ́dẹ́gbẹ́ ìsílẹ̀ nílùú Ẹ̀gbá ni pé unity, ìṣọ̀kan, kí gbogbo wa lè unite nílùú Ẹ̀gbá. Òní ẹgbẹ́ yóò dẹ̀ pé méjì nílùú Ẹ̀gbá, aṣíwájú ni wá nílùú Ẹ̀gbá, kọ́lọ̀ ń jẹ́ ká rí i pé bẹ́ẹ̀. Bọ́baníyì Ẹ̀gbá Diamond Sisters, ẹgbẹ́ ńlá ni o, adúpẹ́ fọlọ́run. Àwa kí ẹgbẹ́ wa ni o, Ọlọ́run jẹ́ ká rí yòókù náà ṣe. Ọlọ́láwọ́lá wà lákùúwàtà ìlàbíláyà lílẹ̀ sí.
Gbogbo mẹ́ta ọ̀pá wá sẹ́. Orí ló túmọ̀ ẹnu, gbogbo ọ̀nà ní túmọ̀ ẹsẹ̀. Àjàó ìmọ̀ tún ìmọ̀ jọ, ìmọ̀ èmi ni mo kì í dálẹ̀. Bọ́ńbà lọ mẹ́lẹ́mọ́, wọ́n á fi jó ẹlẹ́mọ́. Bọ́ńbà lọ mẹ́fì, wọ́n á fi jó ẹrú. Bọ́wọ́ wọn bá tẹ̀ pín, wọ́n á fi jòyè aláré. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta parapọ̀, Àjàó wọn wá jọ ń pẹ́ mọ́, ẹ mọ́ olóko jẹ. Wọ́n ń pa Akíntọ́lá, Akíntọ́lá ọmọ ògbó. Ràfíàtù wọ́n ń pa yìí ọ̀dà, ìyá ọmọ àtàrà gbọ̀ngàn. Túndé wọ́n pa jí sàbàdà jẹ, ọmọ gba Ìjẹ̀bú bèrè, odò bolúkẹrẹ. Ajagun lólòdì ọ̀run, bó bá ṣe pé tìyẹ, olókùrò bó bá ṣe pé tìyẹ, nọ́mbà ń darí jọ wí, àpérò ní kó ń gbọ́wọ́, ọ̀gọ́ ti ṣèkìtì bá gbé, àpètì ló máa ń gbé, ayọ̀ tí láyọ̀ ewúrẹ́, Ọlọ́run dákun má padà lẹ́yìn ẹ, ó má gbàgbé ọ̀rọ̀ tẹ́. Túndé Ọlọ́run dákun má padà lẹ́yìn ẹ. Ọlọ́run dákun má padà lẹ́yìn ẹ.
Orúkọ tèmi ni Alájà Sekinat Bámgbójé, tí mo jẹ́ Sẹ́ríkì Ìyálájé Gbọ́baníyì Ẹ̀gbá Diamond Sisters. Ah, inú mi dùn gan lẹ́nìí, ayọ̀ mi kún, inú mi dùn. Alájà tá a fi jẹ ìyá ẹgbẹ́ wa yìí, Alájà Tóyìn Ìyálájé, ah, Olúwa máa dé ṣẹ́yìn ládé, nǹkan ò ní ṣe yín, nǹkan ò ní ṣan ọmọ yín. Ọlọ́run á nífẹ̀ẹ́ jù bẹ́ẹ̀ ṣe nífẹ̀ẹ́ wa lọ.
Àdúrà yín á gbà, gbogbo tẹ́ ẹ fẹ́ lọ́lọ́ máa ṣe fún yín, nǹkan ò ní ṣan ọmọ yín. Ẹ ṣé gan, ẹ ṣé àdúpẹ́. Gbogbo bí tẹ́ ẹ ti mú owó tẹ́ ẹ ná fún wa lẹ́nìí, lágbára Ọlọ́run ẹ̀ ní mọ̀bẹ̀, lágbára Ọlọ́run. Tẹ́ ẹ bá dẹ̀ mọ̀bẹ̀, ó máa lé sí ni lágbára Ọlọ́run. Ọlá ànábì lọ́dọ̀ Ọlọ́run, ọlá haúlá wàlá kùátà ilá bíi àìlàsì. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ìyálóde wa, ìyálóde wa Alájà Kubis, ìyá sọ́ṣà wa. Mo dúpẹ́ lọ́wọ́ wọn, lọ́wọ́ everybody, gbogbo ọmọ ẹgbẹ́. Inú wa dùn lẹ́ni, ayọ̀ wa kú. Ẹgbẹ́ wa ìyá máa máa lọ sókè sí ni, àní wálẹ̀ lágbára Ọlọ́run. Ikọ̀ oníṣẹ́ wa, ikọ̀ oníṣẹ́ nìkan kan náà ọmọ wa. Ọlá ànábì lọ́dọ̀ Ọlọ́run, ọlá haúlá wàlá kùátà ilá bìlà lílà sí.
Ojú mi jẹ́. Rọ́ṣẹ́ Ọlọ́run òbójú mi jẹ́. Ọlọ́run obìnrin yóò bójú ẹ̀ sáájú o. Ìgbà kan, ìgbà kan, ìgbà kan, ìgbà kan, ìgbà kan, ìgbà kan. Àwọn ọ̀pá kan lè ní wọ́n balẹ̀ kájà. Ìgbà kan lè ní sílẹ̀ àkọ́kù. Ànígbà kan lè ní wọ́n wọ́n ṣàwíyà. Wo ìgbà yẹn èmi ò láṣọ méjì o. Aṣọ kan ní sálẹ̀ mi wọ̀. Aṣọ kan ṣoṣo sálẹ̀ mi wọ̀. Ìgbà yẹn mi wọ́n wọ́n ṣàwíyà. Ìgbà yẹn mi ò lówó bọ̀ pa o. Débi pé wọ́n wọ́n di ṣáínà o. Ọlọ́run ọba ti wá gbàdúrà. Aṣọ tó wù mí lè mi wọ̀.
Yèyé Oge Ajíbíkẹ́ Àgòrò. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ẹgbẹ́ yìí. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìyá ẹgbẹ́ wa. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ọjọ́ èní ó ṣeé ṣe. A dúpẹ́ gidi gan torí pé a rò pé ọjọ́ èní lè wáyé. A dẹ̀ dúpẹ́ pé Ọlọ́run jẹ́ kó ṣeé ṣe fún wa. Gbogbo ẹgbẹ́ yìí a ní mọ̀ bànújẹ́. Ìbànújẹ́ ò ní jẹ́ tẹnìkankan wa. Ọdọọdún a máa máa pé sí ni nínú ohun rere, a máa máa lé sí ni nínú ayọ̀, nínú ìbùkún Ọlọ́run lágbára Ọlọ́run. A ní wẹ́nì kankan tí inú wa. A nígbàgbọ́ gidi gan o nínú Ìyálájé, nítorí pé obìnrin bí ọkùnrin ni wọ́n, ẹni tó kóyàn mọ́ra ni wọ́n, wọn ò ń fojú tàyàn nù. Bọ́rọ̀ ọmọdé wọn á tọ́jú ẹ̀, bọ́rọ̀ àgbàlagbà wọn á tọ́jú ẹ̀, wọn ò rẹ́ni tẹ́bí ń parí wọ́n ti dànù. Ẹni tó ń pè ní ìyá òun ni Ìyálájé, akíkanjú obìnrin, ìyá tó fi tó tó láti fi ṣèyá ní gbogbo ìgbà. A dúpẹ́ gidi lọ́wọ́ wọn o.
Kí lẹ wish ẹgbẹ́ yìí?
Ah, ohun ńlá ni mo wish ẹgbẹ́ yìí o. Ká máa lọ síwájú sí i. Tó bá máa fi dọdún tó ń bọ̀ báyìí, ká tún ju báyìí lọ. Nínú ayọ̀, nínú ọlá, nínú gbogbo ohun rere rere nínú ilé ayé yìí, ká tún ju báyìí lọ. Ẹgbẹ́ yìí, kí Ọlọ́run bùkún wa ní gbogbo ọ̀nà.
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.